Ah, mo kí yín, ẹ̀yin olólùfẹ́ Gbémi Débẹ̀. Ẹ wò ó, mo fẹ́ gbé yín débẹ̀ lónìí. Wọ́n ní ó ń bọ̀ ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ́. Ẹ̀yin náà rí nǹkan tó ṣẹlẹ̀ ní Kwara ní lẹ́nu bí oṣù kan sẹ́yìn, bí gbogbo àwọn Fúlàní bọ́n ṣe ń pa ọmọdé, bọ́n ṣe ń pàgbà, bọ́n ṣe ya lu òkè ọdẹ. Ẹ̀yin náà rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Bàbá kan sọ ọ̀rọ̀ jáde, bàbá yìí sọ̀rọ̀, ó ní ìjọba Kwara ó mọ̀ nípa gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní ìyẹn ní Kwara State, ní Ìlọrin. Ó ní ìjọba Kwara mọ̀ nípa ẹ̀. Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ nínú fídíò tí mo fẹ́ play fún yín yìí. Ẹ gbọ́n tí mami Yorùbá wuyì, ẹ gbọ́n tí wọ́n sọ.
Ọ̀rọ̀ yẹn ṣọta láìsí mi. Wọ́n gbé ìtàn yẹn lólódíndí bí Fúlàní ṣe gba ìlú Ìlọrin lọ́wọ́ àwọn bàbá wa díẹ̀ ní tí wọ́n yìí tún wá ń kàn, tí wọ́n yìí tún ń control ẹ̀ lọ. Kódà èmi ò mọ̀ bóyá ẹ gbọ́ rí o, torí èmi ò gbọ́ rí. Wọ́n ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, nígbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gba ilẹ̀ Yorùbá lọ́wọ́ Yorùbá, wọ́n ní kò sí ọba ilẹ̀ Yorùbá kan tí wọ́n bí dáadáa, tí wọ́n bíre, kó wọ bàtà níwájú Sùlù Gàmbàrí. A ti ṣúrọ̀, a ti ṣúrọ̀, a ti ṣúrọ̀ ooo. Ṣé mi ni lórí irọ́? Ọlọ́mọ lọ gbèjà wọn sẹ́ẹ̀. Wọ́n ní ká máa bọ̀ ńlé, ẹ máa bọ̀ ńlé o, ẹ̀yin fans wa, ẹ jọ̀ọ́ o. Àpábí oní a máa bọ̀ ńlé o. Ṣé ká play ẹ̀? Ẹ jọ̀ọ́, ṣé ká play ẹ̀ o? Ẹ̀yin fans mi, ṣe support mi kí n play ẹ̀? Ṣe support mi kí n play fídíò yìí? Abeg o, tó ti pọ́n máa mú mi sọ́wọ́. Àwọn wèrè wọ́n wà bí wọ́n ń wò mí. Ṣe support mi kí n play fídíò yìí? Tí màá ti rí, tí èmi kò máa fi ń ṣàwẹ́wà ni. Tí màá ti rí comment, mo máa fi ń ṣàwẹ́wà ni. Ṣe support wa ká play fídíò yìí, ká lè mọ̀ pé gbogbo alájọ wà bẹ́ẹ̀ tó máa jáde fún Yorùbá wùyá. Ọmọ ẹrú wọ́n wà bí wọ́n ń wò mí. Ẹ máa wò mí náà ní kò sí bẹ́ẹ̀ máa ṣe. Mr àbí Mrs Abiola nìkan ni wọ́n support ká play lórí TikTok. Bóyá ká play fáwọn orí TikTok nìkan. Tẹ́ ẹ bá ti rí comment ìwé ẹ̀ support àwa gan, àwa gan oko yín jẹ. Bàbá Tinubu, ẹ jọ̀ọ́, tó yọ Ọlọ́run. Tinubu, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. A lè sọ pé kíní máa ya ní ìbùkún lọ ya lóru. Tinubu, please do something. This is the high time tẹ́ ẹ ní, this is the time tẹ́ ẹ ní láti ṣe dáadáa sí ilẹ̀ Yorùbá.
Gómìnà Kwara.
Bàbá wa Olúkáyọ̀dé, wọ́n ní yes. Ìgbà tí èmi gan gbọ́, ó lágbára gan ni o. Àfi gbé ìgbésẹ̀ lé ọ̀rọ̀ yìí bí Yorùbá yín yẹn ká dáadáa. Ẹ jẹ́ ká aláàdọ̀ tó ráwọn tó wà lórí TikTok. If you are on TikTok and you want to see it, please come on YouTube. Ẹ tẹ́ wà nílùú òyìnbó, tẹ́ wà lórí TikTok, ẹ má bọ̀ lórí YouTube. Kí máa switch switch, yóò máa ń fún mi ní issue. Ẹ kò easy àti máa switch. Ó ní o, bàbá wa yìí ní o, wọ́n tún pẹrẹpẹrẹ ọ̀rọ̀ ẹgbẹ́. Bàbá wa yìí fọ́gbà yànga, bàbá wa yìí tún nǹkan o. Ẹ bá wa hashtag bàbá wa Ọ̀ọ̀ni. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ó yẹ pẹ̀lẹ́, ó yẹ ẹjọ́. Gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ó yá, torí Ọlọ́run, ó yẹ ẹjọ́, torí Ọlọ́run, ẹ bá mi share fídíò yìí. Jẹ́ kí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá gbọ́ ọ̀rọ̀ tí bàbá wa yìí sọ. Ó pàkàṣọ.
Kwara lẹ́yìn yìí, gómìnà Kwara mọ̀ pa ẹ̀. Ó mọ̀ ń pa ẹ̀. Agenda ẹ̀ ní kí ni mo mean? Bàbá tèmi tó bí mi, àwọn náà jọ bẹ̀rẹ̀ Kwara. Bàbá mi is Michael Aṣáájú, the first journalist from the old northern Nigeria. He was a reporter for Nigerian Tribune nígbà tí Alhaji Lateef Jakande jẹ́ editor Tribune ní 1953. So Kwara tẹ́ ẹ sọ, north ló wà. But tí o bá jẹ́ wá ti Kwara tó jẹ́ Yorùbá, ó ní bọ́n ṣe máa classify ẹ̀. 1967, wọ́n dá 12 states sílẹ̀. Appreciate Awólọ́wọ̀. 12 states tó ń dá sílẹ̀ ní 1967 under Gowon, Awólọ́wọ̀ ló dá.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa share fídíò yìí. Ìfọlọ́run bá bẹ̀rẹ̀ torí ìtàn tí bàbá yìí sọ, èmi ò gbọ́ rí. Yorùbá, torí ọdún, ẹ jọ̀ọ́, ẹ jí, ẹ má sùn.
Táwa kan bá ń gbójú síta tá à ń risk ẹ̀. Ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ fẹ́ tẹ thumb up lórí show yìí, ọ̀fẹ́ ni, ẹ̀ sanwó sí. Ẹ fẹ́ share fídíò yìí, ọ̀fẹ́ ni, ẹ̀ san kọ́bọ̀. Kí ló tẹ̀ lè share fídíò tá a bá ń play fún yín? Kí ló dé tẹ̀ kí n lè share fídíò tá a bá ń play fún yín? Lẹ́nu máa pè mí, Yorùbá Wuyì, ìgbà wo lẹ́ ń ṣe show? Ẹ subscribe sí YouTube channel yẹn, ẹ tẹ notification bell yín. Like I said, fídíò tí mò ń play yìí, àwọn tí wọ́n ń tẹ, tí wọ́n ń tọ́ gbé fídíò yìí wálẹ̀, àwọn ọmọ ẹrú, mo mọ̀ wọ́n. Wọ́n wà bí wọ́n ń wò mí. Ẹ jẹ́ kí wọ́n jókòó dáadáa. Tó bá wá fún mi lésì lórí fídíò yìí, ẹ má share fún mi o, torí yẹn lẹ máa ń share. Tá a bá ń ṣe fídíò, ẹ ní ẹ máa jókòó, máa àwọn do àwọn ọmọ láwọn àwọn fans mi kan tó yẹ pé wọ́n máa tiẹ̀ mo ṣe ní bọ̀dá kan, òun máa share anyway. Tí wọ́n dẹ̀ máa rí fídíò mi, máa wò báyìí, ah, máa ti rórúkọ ẹ̀ ń bẹ̀. Àmọ́ àwọn tó ń share fídíò wa, àmọ́ àwọn tó ń ní platforms sísìn. Mo sọ pé èmi Yorùbáwùyí, mi ò ráyà tí máa share fídíò sínú platforms mọ́. Ṣé mo wá ṣe live show, mo tún wá ń ṣe live show lọ́wọ́, mo ń sọ̀rọ̀, mo wá ń share fídíò? I don pass that level. Ó máa ní bí yẹn ṣe máa upgrade. Mo ti pass level yẹn. Mi lè lọ wá fídíò wá fún yín kí n máa play ẹ̀ fún yín, kí n tún máa share fún yín. Ẹni tó bá fẹ́ káwọn tó kù gbọ́, tó kẹ́yìn share fẹ́ nìkan, kẹ́nìkan dọ́dọ̀ ẹnìkan, kẹ́nìkan dọ́dọ̀ ẹnìkan, ló máa fi kan bàbá wa. Ẹ wo bàbá wa yìí, ẹ wojú wọn bó ṣe le kókókókó. Inú ń bí wọn bí àpárá ni. Wọ́n ní tó ṣẹlẹ̀ ní Kwara State, wọ́n ní governor Kwara mọ̀ nípa ẹ̀. Ó wá jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó ń fẹsẹ̀ méjèèjì tiro gàtẹ́gàtẹ́. Ọba Jẹ́bà, láti over 20 years, bí twenty some 23 years ago tí wọ́n ti seize salary ọba Jẹ́bà díẹ̀ ní, bàbá is over 100 years. Àwọn gómìnà tí wọ́n ń gorí, tó ń di gómìnà ní Kwara State, why tí wọ́n ò san salary fún ọba Jẹ́bà? Why tí wọ́n ò san salary fún ọba Jẹ́bà? Wọ́n ní tó kó sọ pé òun ò lè gbé ilẹ̀ Jẹ́bà kalẹ̀ fún Fúlàní, wípé aládé làwọn, ìran aládé lòun. Wọ́n dẹ̀ fi ebi pa bàbá yẹn. Bàbá yẹn ti lé 100 years. Àwọn tí wọn ò bẹ̀rù ewu orí bàbá 100 years, ṣáwọn yẹn náà máa bẹ̀rù ìwọ tó ń wò mí? Wọn ò fún bàbá yẹn. Gbogbo governor tó ń dé, wọ́n ti bí àwọn fi bàbá yẹn sí shadow ban ní o. No governor has ever paid that man salary. Kò sí governor. So ó ti ń lọ to the extent wípé tó bá di stage kan nísìn, bí wọ́n máa ní ìwọ tó bá ti fẹ́ Fúlàní, ò ní lè rajà, ò ní lè ra oúnjẹ lọ́jà, because tó fún bàbá yẹn, ṣé kò kí ń ṣe condition? Ṣé kì í ṣe condition tó fún ọba Jẹ́bà? Tó bá ti gbé ilẹ̀ Jẹ́bà kalẹ̀, o ò lè gba salary. Tó bá dẹ̀ kúrò lórí àwọn ọba, àwọn ọmọ Yorùbá, àwọn atajẹ́ àṣọba náà, wọ́n máa sọ fún wa pé ìwọ tó bá ti fẹ́, bí ìwọ tó bá fẹ́ Fúlàní, ò ní lè ra oúnjẹ lọ́jà. Ìwọ tó bá fẹ́ Fúlàní, ò ní lè rìn. Bóyá àwọn máa fi máa ṣe passport, àwọn máa gbà tó máa fi máa ṣe citizenship tó bá yá. Kó ní kálukú yín máa ready. Ẹ tó bá ti níyàwó ńlé, ìyàwó ẹ̀ náà tún lọ fẹ́ kọ míì. Tó ti lọ́kọ, ọkọ ẹ̀ náà tún lọ fẹ́ yàwó míì láti lè live lórí ilẹ̀ bàbá wa, because ó ti ń go to that extent. Yet àwa Yorùbá, ìjà là ń bára wa jà, ìjà. Fídíò yìí, mo mọ̀ má ti play ẹ̀ tán ni o, because we have 142 watching, 48 thumb up. A máa delay díẹ̀díẹ̀ títí títí tí àwọn tó máa fi bá wa máa tẹ thumb up, bá wa share fídíò tó máa fi wọlé. Ẹ jẹ́ á go ahead. Wọ́n ní tó ṣẹlẹ̀ ní Kwara, wọ́n ní governor Kwara mọ̀ nípa ẹ̀, wọ́n ṣe ń pa àwọn èèyàn. Wọ́n ní governor Kwara mọ̀ nípa ẹ̀. Ṣé lóòótọ́ ni àbírọ́? Ṣẹ́yìn ẹ gba nǹkan tí bàbá yìí sọ? Ṣe gbàgbọ́? Ṣé gbàgbọ́ lóòótọ́ lọ́rọ̀ tí wọ́n ń sọ yìí? Bàbá Ọ̀ọ̀ni, bàbá wa Aláàfin, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, bàbá wa Wọlé Ṣóyínká, bàbá wa, bá wa dárúkọ wọn ká máa pè wọ́n, Àwùjalẹ̀, bàbá wa Olúbàdàn. Ẹ má wò pé ẹ Kwara tó gbà tí ọ̀rọ̀ Òkè Ọdẹ ṣẹlẹ̀, àmọ́ àwọn tó sọ̀rọ̀, àmọ́ àwọn tí ò sọ̀rọ̀. Kódà kábíyèsí Ọ̀ọ̀ni, wọn sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Òkè Ọdẹ dèní. A lè sọ o bóyá wọ́n ṣe ló kó nínú ẹyẹ ń gbé ni o. So a lè sọ bẹ̀tà sí lẹ́yìn ìgbà àti padà ráwọn àti kí lórúkọ ẹ̀, àṣetánì Sókótó, àti padà jọ rí wọn papọ̀. Àti ráwọn tó já aṣíwájú aṣíwájú nílẹ̀ Yorùbá tí wọ́n bá Fúlàní ṣe. Abíọ́lá bá wọn jẹ, ó bá wọn mú, ó bá wọn ṣe, ó bá wọn rẹ. Abíọ́lá padà ta, Abíọ́lá gan tún tà wá fún wọn. At the end of the day, Kí náà fi san Abíọ́lá lẹ́san láyé Awólọ́wọ̀? Ta ló rán Awólọ́wọ̀ lọ sẹ́wọ̀n? Kí ló padà gbẹ̀yìn tiwọn? Olúbàdàn, ẹ ṣeun, God bless you. Ẹ jẹ́ ká máa gbọ́, ẹ ká gbọ́.
Ó mọ̀ ń pa ẹ̀. Agenda ẹ̀ ní kí ni mo mean? Bàbá tèmi tó bí mi, àwọn náà jọ bẹ̀rẹ̀ Kwara. Bàbá mi is Michael Aṣáájú, the first journalist from the old northern Nigeria. He was a reporter for Nigerian Tribune nígbà tí Alhaji Lateef Jakande jẹ́ editor Tribune ní 1953.
1953 àbí 1963? Ọ̀rọ̀ balẹ̀, ó dìtàn. Ọ̀rọ̀ ti balẹ̀, ó dìtàn. Ọmọ Yorùbá, ṣe ń gbọ́? Ṣe ń gbọ́? Èyí tẹ́ ń bára yín jà, ọmọ Yorùbá, ṣé tí yín ò di báyìí? Ṣe ń gbọ́ tàn? Gbogbo àwọn ọ̀dà fún yín, gbogbo àwọn GO ṣọ́ọ̀ṣì, God bless you. Ah, ẹni yìí mo láti tẹ́ni yìí gbé mi lọ. Wọ́n ní all church GOs, ẹ dìde ńlẹ̀. Bàbá wa Adébóyè, bàbá wa Oyèdépò, gbogbo ẹ bá wa dákọ̀ àwọn bàbá wa tó wà ní ṣọ́ọ̀ṣì, ẹ bá dìde ńlẹ̀. Àmọ́ àfáà tá a máa dárúkọ nísìnyí, tó bá dárúkọ àfáà kan, ó lè jẹ́ àwọn tó wá láti Mali ni, because gbogbo ẹ̀yìn sí ó ti wá di yánpọn yánrin. Tó bá dárúkọ àfáà kan sìn, ó lè ní Mali làwọn ti wá. Àṣà nípa ọmọ Mali kó wá gbà wá kó lọ́wọ́ ọmọ Mali. Gbogbo ẹ̀yin pastors, ẹ bá wa dìde. Ẹ̀yin babaláwo, ẹ dìde, ẹ dìde, ẹ dìde o. Ilẹ̀ Kwara bó ṣe jẹ́ òun lẹ́ ń gbọ́ lẹ́nu bàbá wa yìí. Ẹ gbọ́rọ̀ o, àwọn tí délẹ̀.
So Kwara tẹ́ ẹ sọ, north ló wà, but tí o bá jẹ́ wá láti Kwara tó jẹ́ Yorùbá, ó ní bọ́n ṣe máa classify ẹ̀. 1967, wọ́n dá 12 states sílẹ̀. Appreciate Awólọ́wọ̀.
Awólọ́wọ̀, kábíyèsí.
12 states tó ń dá sílẹ̀ ní 1967 under Gowon, Awólọ́wọ̀ ló dá sílẹ̀. Nígbà tó máa pè Kwara, wọ́n pè ní West Central State.
West Central State.
West ni wọ́n pè ó, Central State.
Ṣé ẹ gbọ́? Ìgbà tí Awólọ́wọ̀ máa dá 12 states sílẹ̀, tó ń dá Kwara sílẹ̀, West kí náà pè náà yẹ kí n tún pè West Akin, West House State àbí kí náà pè? Àwọn wo ni West?
Awólọ́wọ̀ ló dá sílẹ̀.
Ok.
Nígbà tó máa pè Kwara, wọ́n pè ní West Central State.
Ẹ jọ, àwọn ẹ̀yà wo náà wà ní West Nàìjíríà? Àwọn ẹ̀yà wo ni wọ́n wà ní West ní Nàìjíríà? Àbáwọn èèyàn ti sùn ni. Àwọn ẹ̀yà wo ni wọ́n wà ní West Nigeria? We have Northern Nigeria, àwọn ọmọ Haúsá, àwọn wọ́n lè ti di Fúlàní sìn. Eastern Nigeria, àwọn ọmọ Igbo. A ní Middle Belt, then àwa ní Western Nigeria. Ẹ jọ̀ọ́, àwọn wo ni Western Nigeria? Torí Ọlọ́run, àwọn wo ni Western Nigeria? Igbo ní Eastern, Haúsá ní Northern. Àwọn wo ni Western Nigeria? Wọ́n l'Awólọ́wọ̀ pé ní Western Nigeria, West Central, pé àwọn náà wà láà Kwara ló wà láàrin ilẹ̀ Haúsá àti ilẹ̀ Igbo àti ilẹ̀ Yorùbá. God bless you. Yorùbá ní Western Nigeria. God bless you. Ẹ ṣeun, mo láìpẹ́ yẹn bá mi interact yẹn. Báwo ni wọ́n ṣe wá ṣe tí ọmọ ilẹ̀ Yorùbá ṣe wá di ilẹ̀ Fúlàní? Ẹ gbọ́rọ̀ o. Ẹlòmíì sì ẹlòmíì padà so ẹlòmíì báyìí, tó bá gbọ́rọ̀ yìí débi kan, á padà bu iṣó nídìí. Bàbá wa, continue, sir.
West ni wọ́n pè ó, Central State. Lọ́kọ́jà ló yẹ kó jẹ́ capital, wọ́n mú bẹ̀ sí Ìlọrin. Ọ̀rọ̀ yẹn di ìjà ní Supreme Council of Yakubu Gowon. Àwọn Fúlàní northerners, wọ́n ní wọn nígbà pé wọn ò lè gbà kó jẹ́ West Central State. Àwọn Yorùbá ní Supreme Council, wọn làwọn yóò nígbà kó jẹ́ North. Ẹ nípe ní North. So they came to a compromise. A máa pè ní Kwara. Kwara yẹn ni orúkọ tí àwọn Nupe ń pè River Niger.
Káì, àbájọ tí wọ́n ń pa àwọn ọmọ Núpé.
Yorùbá, ṣó ń clear sí wa? Ṣó ti ń clear sí wa? Nígbà yẹn, àárín bàbá Awólọ́wọ̀ àtàwọn tó kù, ẹ rí i pé àárín gbogbo wọn dàrú, wọn dà àárín wọn rú. The same way bí àárín Tinubu àtàwọn tó kù náà ò ṣe tò nísìnyí, tí gbogbo ẹ̀ ṣe gbùdùgbùdùgbùdùgbùdùgbùdùgbùdùgbùdù. Nínú gbùdùgbùdù yẹn làwọn ti ń rí wa mú. Nínú gbùdù ó ń clear. God bless you. Nínú gbùdùgbùdù yẹn, káwọn bàbá wa máa bára wọn jà làwọn tí wọ́n ṣe ń rí wa, wọ́n ṣe ń gba ilẹ̀ wa lọ, wọ́n ṣe ń gba. It was done deliberately. Ah.
Wọ́n fi ń pè ní Kwara lẹ́nu. Báńgbóyè ní gómìnà Kwara. Ẹ̀yin tẹ́ wá láti Ọ̀fà, before 1967 creation of Kwara, kò sí ọba Yorùbá tí wọ́n bí yàrá ìyá ẹ̀dá tó lè wọ bàtà níwájú Sùlù Gàmbàrí.
Mi ò bóyá àwọn èèyàn gbọ́ bẹ̀yẹn dáadáa. Ṣé ká tún ẹyẹ kí n tún bẹ̀yẹn play? Bóyá kí n tún bẹ̀yẹn play. Ṣé ẹ gbọ́ bẹ̀yẹn dáadáa ṣá? Ah! Before 1967, before the creation of Kwara State, kò sí ọ bí ẹgbẹ́ fi ti yín gbọ́.
Wọ́n fi ń pè ní Kwara lẹ́nu. Báńgbóyè ní gómìnà Kwara.
Ẹ̀kọ́ fọ́.
Ẹ̀yin tẹ́ wá láti Ọ̀fà, before 1967 creation of Kwara, kò sí ọba Yorùbá tí wọ́n bí yàrá ìyá ẹ̀dá tó lè wọ bàtà níwájú Sùlù Gàmbàrí.
Kò sí ọba Yorùbá tí wọ́n bí ìyá láyà ẹ̀dá tó lè wọ bàtà níwájú Sùlù Gàmbàrí. Ẹ bá wa kí bàbá Awólọ́wọ̀, may his soul rest in perfect peace. Mo máa ń sọ bàbá Awólọ́wọ̀, ṣùgbọ́n mi mọ̀ pé bàbá Awólọ́wọ̀ tún go to this extent, wípé bàbá Awólọ́wọ̀ wọ́n tún go to this extent tó yẹ wípé àwọn ló jẹ́ kí ọba Kwara, ọba ilẹ̀ Yorùbá máa lè wọ bàtà níwájú Sùlù Gàmbàrí. Wọ́n ní kò sí ọba ilẹ̀, ẹni sùúrù, ẹni sùúrù, máa jẹ́ kí ẹ kí sáré. Wọ́n ní kò sí ọba ilẹ̀ Yorùbá kankan tí wọ́n bí pọ̀nrí mọ́ pọ̀npọ̀n ìyá ńlá ìyá ẹ̀ dáadáa. Ṣé lóòótọ́ ni? Ah, nǹkan ṣọ̀tá wa. Ọlọ́mọ pé nǹkan ṣọ̀tá wa. Ògún gbọ́, nǹkan ti ṣe ọ̀tá wa. Àwọn èèyàn fẹ́ pè wọlé, ẹ jẹ́ kí n fi sí speaker. Àti play ẹ̀ tán o, torí ẹ máa gbọ́, ẹ máa gbọ́, wàá gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ lẹ́nu mi, wìrìwìrì. God bless bàbá Awólọ́wọ̀. Gbogbo èyí tí ẹ lọ sí school bàbá Awólọ́wọ̀, tí ẹ lè bá wa kí bàbá Awólọ́wọ̀ pé may his soul rest in peace, may Elédùmarè bless his soul. Èmi jẹ oore ọ̀fẹ́ bàbá Awólọ́wọ̀, mo lọ sí school bàbá Awólọ́wọ̀ àti Jákàndé. Kí Elédùmarè kó bá wa tẹ́ bàbá Awólọ́wọ̀ sí afẹ́fẹ́ rere, kí soul wọn kó rest in perfect peace. He is the man of honour. Àwọn bàbá gidi tíyàn lè máa fi tọrọ bàbá, àwọn ni bàbá Awólọ́wọ̀. Àwọn bàbá dáadáa ńlẹ̀ Yorùbá nìyẹn. Ayé Awólọ́wọ̀ làwa rí school ọ̀fẹ́.
Battery 80%. Connected to iPhone 5.
Ẹni sùn, mo fẹ́ pè yín padà, ẹ jẹ́ kí n pè yín padà, ẹ jẹ́ kí n pè yín. Ẹ̀yin tẹ́ ti pè, jẹ́ kí n ẹ fi fóònù lẹ̀, ẹ fi kíní lẹ̀ kí n pè yín padà. Tí n bá lè pè yín padà kò dáa. Ẹ jẹ́ kí n pè yín, ẹ jẹ́ kí n máa pè yín padà lẹ́yọ kọ̀ọ̀kan. God bless Awólọ́wọ̀. Déèyàn méjì torí àwa lọ sí school Awólọ́wọ̀. Àwa lọ sí school Awólọ́wọ̀, àdẹ̀jẹ̀ gbádùn Awólọ́wọ̀. Ẹ bá wa gbóhùn sókè ká tó continue fídíò yìí. Ẹ bá wa gbóhùn sókè. 2 minutes náà lẹ máa lọ. Ẹ bá wa gbóhùn sókè.
Hello, ẹ káàárọ̀, Yorùbá wí.
Ẹ kú dédé àsìkò yìí sà.
Ẹ kú ètò.
Àjọ ń ṣe ni.
Ẹ ṣé, Ọlọ́run wà pẹ̀lú yín mọ̀.
Àṣẹ.
Yeah. Mo gbọ́ nǹkan kan ni. Wọ́n ní government house ní Kwara State gan pé wọ́n ti sọ di Usman Danfodio house báyìí.
A máa play fídíò yìí délẹ̀. A máa stand up. Ẹni tó bá ti wọlé, bá wa mute lórí TikTok. A máa play fídíò yìí délẹ̀. Ẹni tó bá ti wọlé, máa bá wa mute, ẹ má distract fídíò show yìí.
Ó dà.
Ẹ ti mọ̀ pé mi mọ kí
Ó dà mọ́, ẹ jẹ́ kí n máa bẹ́tò lọ.
À ń bá bọ̀, ẹ ṣeun. Àti ìgbọ́rọ̀ yìí délẹ̀ o. Ẹ máa gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ níbi bíi. Ẹ mọ̀ wípé agenda Usman Dan Fodio, wọ́n ti gbẹ́ Ẹ̀hún Abdulramonu Abdulrasaki, òun náà ti continue. Tá bá ti ń pè é, máa bá wa gbé fídíò lọ́wọ́, gbé fóònù lọ́wọ́ kan. Ẹ bá wa gbé.
Yà, ẹ má bínú mọ́, mo wà níbi iṣẹ́ ni. Ẹ ká lẹ́ mà.
Ẹ kú dédé àsìkò yìí.
Yà, ẹ ra màá mọ́ mi Yorùbá, ẹ kú ètò, ẹ kú iṣẹ́
Àjọ ń ṣètò ni.
Gbogbo bí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ṣe ń lọ, gbogbo ẹ̀ náà ni àwa náà ti fi etí gbọ́ yẹn. Ètò wa wà níbẹ̀ ni wípé ètò afẹ́ kí gbogbo àwọn bàbá wa yìí náà máa gbọ́ lódodo lódodo báyìí ní ìsìn, àwọn náà ti mọ gbogbo nǹkan tí ń lọ nílẹ̀ Yorùbá, wípé ara àwọn tí bàbá wa ti Sunday Igboho, ara àwọn nǹkan tí wọ́n ń jà fún nílẹ̀ Yorùbá náà ni.
Ẹ bá wa power tap.
Ara ẹ̀ náà ni. Gbogbo kinní yìí, bàbá wa ti Sunday Igboho sọ gbogbo ẹ̀. Tó bá ṣe wípé irú àwọn bàbá wa tí wọ́n náà tó ti bá wa gbé nǹkan kan jáde bí ilẹ̀ Yorùbá ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí ní ẹsẹ̀ yìí, tó bá ṣe pé irú ìgbà yẹn, nígbà tí bàbá tí Sunday Igboho dìde, irú àwọn bàbá wa yìí náà, ó yẹ kí àwọn náà lè bá wa dìde tiwọn ní gbogbo ìgbà yẹn.
Kò tí ì já ojú wọn lójú ń gbà yẹn ni, ó ṣẹ̀ṣẹ̀ ń kílẹ̀ lójú anybody ń sìn yìí.
Ṣùgbọ́n ṣe rí kinní yìí, ṣe rí àwa táwa jẹ́ ojúlówó ọmọ ọkọ Yorùbá, kinní yìí ó ń pa wá lẹ́kún gidi ni o. Kìí ṣe gbogbo ẹni tí bá ń sunkún ẹ náà láàmú sọ pé hàn torí wípé omi Ọ̀yọ́ ni ojú rẹ̀. Ṣe rí ẹkún àsunsínú iná ló tètè pààyàn jù ju ẹkún àsunsíta lọ, torí ẹkún àsunsínú òun ló mú ìbànújẹ́ báyàn jù nílé ayé yìí. Ọlọ́run gbọ́, nítorí wípé àti wà gbọ́ wípé àwọn Fúlàní wọ́n wá ń jẹ gàba lórí ilẹ̀ wa, wọ́n wá ń ṣe bó ti wù wọ́n. Àwa tá a wá jẹ́ ọmọ onílẹ̀ gan, tá a jẹ́ ọmọ Yorùbá gan, àwa lẹ́nu ọ̀rọ̀. Tá a bá fẹ́ máa sọ̀rọ̀ báyìí, àwọn bàbá wa, bàbá wa, bàbá wa ní tẹ̀ ń pariwo yìí gan, ṣebí irú àwọn bàbá wa ní yìí náà, ṣebí àwọn náà rí gbogbo títí ń ṣẹlẹ̀ bọ́ọ̀lù àtẹ̀yìnwá látòrí àwọn bàbá wa Awólọ́wọ̀, Abíọ́lá. Ṣèbáwọn Fúlàní yìí àtàwọn ọmọ Yorùbá kan náà ní dìtẹ̀ wọn. Èmi kàn máa ń ronú pé tá a bá ń pariwo bàbá wọ ní o, kíní àwọn Aláàfin o, kíní kan kíní kan, màmá mi kò dìgbà kò, èmi ò rò pé ó dìgbà tó bá ṣe wípé a kàn sá máa pariwo pariwo wọn bàbá yìí lójoojúmọ́ lójoojúmọ́ lójoojúmọ́. Àwọn gan ló yẹ kí òye tó yé irú àwa yìí, àwọn gangan ló yẹ kí òye yẹn yé ju irú àwa yìí lọ. Tó sì ṣe wípé nínú ọkàn wọn, àwọn òye yẹn yé wọn, wọ́n mọ̀ tá a lè ṣe, wọ́n mọ̀ nǹkan tó yẹ ká ṣe. Ṣùgbọ́n àwọn náà tó ń sáré ìgbésí ayé, àwọn náà tó ń sáré ìgbésí ayé títí wọn.
Ẹ ṣeun sà. Àwọn èèyàn sọ lórí comment section, wọ́n ní èèyàn kan sọ lórí comment section, wọ́n ní ká play fídíò délẹ̀ kó tó di wípé
Ok, ọ̀ya, ok ma, mo ti gbọ́ ma, ok ma, ok.
Ṣé ká máa gba call lọ ni àbí ká play fídíò yìí délẹ̀? Bàbá wa Solomon ní Yorùbáwùyí, play the video to the end before receiving call. Ṣé ká play fídíò náà délẹ̀ ni àbí ká bẹ̀rẹ̀ sí ní gba call? So èwo lẹ support? Àyà ó sì yín lásán lèmi jẹ́ fún tẹ́ bá fẹ́ la máa ṣe. Ṣé ká máa gba call lọ, because èèyàn ti pọ̀ lórí call, àwọn èèyàn dẹ̀ ti wọlé lórí TikTok náà. Ṣé ká máa gba call lọ ni àbí ká play fídíò délẹ̀? Èwo lẹ fẹ́ ṣe o?
Ìyá mi, ẹ já play ẹ̀ tán, ṣẹ́gbọ́, ẹ jọ.
Ká play tán lórí TikTok, lórí YouTube, lórí Facebook, kí ni ká ṣe? Ẹni tó bá ti wọlé máa bá wa mute torí Ọlọ́run, mo fọlọ́run bá gbẹ̀yìn. Play the video. Okay, let's play the video to the end. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bíbí kí n sún mẹ́yìn díẹ̀.
Wọn ò lè gbà kó jẹ́ West Central State. Àwọn Yorùbá ní Supreme Council, wọn làwọn náà nígbà kó jẹ́ North, ẹ nípe ní North. So they came to a compromise. A máa pè ní Kwara.
Kwara.
Kwara yẹn ni orúkọ tí àwọn Nupe ń pè River Niger. Wọ́n fi ń pè ní Kwara lẹ́nu.
Kábíyèsí Ọlọ́run.
Báńgbóyè ní gómìnà Kwara. Ẹ̀yin tẹ́ wá láti Ọ̀fà, before 1967 creation of Kwara, kò sí ọba Yorùbá tí wọ́n bí yàrá ìyá ẹ̀dá tó lè wọ bàtà níwájú Sùlù Gàmbàrí.
Ah!
Máa ń ṣe meeting, kò lè wọ bàtà. Ó láti fi ẹsẹ̀ rìn wọnú bẹ̀yẹn ni because òun ni olórí. Father mi ló kọ átíkù yẹn.
Kai.
Wọ́n sọ fún Báńgbóyè.
Kai. Kai.
Báńgbóyè wa ní látẹ̀ní lọ,
Kai.
gbogbo ẹ̀yin ọba, ẹ máa wọ bàtà yín. So that was the first court. Wọ́n ń wọ bàtà. Tẹ́tẹ́lẹ̀ wọ́n wọ bàtà.
Ẹ jọba wa kí bàbá wa Báńgbóyè o. Bẹ́ẹ̀ ò tiẹ̀ mọ̀ wọ́n, ẹ tẹ́ bá mọ̀ bàbá wa Báńgbóyè, ẹ bá wa kí wọn. Bàbá yìí ní bàbá àwọn ló kọ átíkù yẹn wípé bàbá wa kan Báńgbóyè aláwọn bàbá wa akíkanjú ni wọ́n. Ìrẹ́pọ̀ tí ò sí láàrin wọn tó nǹkan, òun ló fa ìfàsẹ́yìn ilẹ̀ Yorùbá. Wọ́n ní bàbá èèyàn kan péré. Ah, kábíyèsí Ọlọ́run, mo dúpẹ́ pé ọmọ Yorùbá ni mí. Tí èèyàn bá ń tún ayé wá nígbà 1 million, Yorùbá náà nígbà tí máa jẹ́ títí láéláé. Èèyàn kan ló fèsì pé ó yá, gbogbo èèyàn ọba, ẹ máa wọ bàtà lọ síwájú Sùlù Gàmbàrí. So ẹ tó bá lọ sí látọ̀ fàǹsìn, wọ́n tó bá lọ síwájú Sùlù Gàmbàrí, ó máa fẹsẹ̀ rìn ní odidi ọba. Ní ìṣú ọ̀pọ̀ wọn máa ń dé adé pàápàá, àbí ẹni tí ò lè wọ bàtà tó máa dádé. Nǹkan ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá. Àsìkò táwa yìí, era táwa yìí la máa bọ́ lọ́wọ́ ogun Fúlàní. A máa bọ́ lóko ẹrú láṣẹ Elédùmarè ni. Àṣẹ àwọn tó nílẹ̀ Yorùbá, àṣẹ àwọn tó kọ́kọ́ tẹ̀lẹ̀ Yorùbá dó, àṣẹ ọkọ tó kọ́kọ́ fi roko lẹ̀ Yorùbá, àṣẹ àdá tó fi yẹ̀nà lẹ̀ Yorùbá, àṣẹ àwọn tó nílẹ̀ Yorùbá.
Yorùbá dẹ̀ ni wọ́n o, ọba Yorùbá ni wọ́n. Ṣe rí ní Kogi, mo lọ, aṣọ tí mo wọ̀ yìí, ẹ jọ̀ọ́, aṣọ tá a fi sin Chief Cornelius Adébáyọ̀ ni ní last week. Aṣọ tí mo wọ̀ yìí àti fìlà yìí la fi sin wọn. Mo wọ̀ wá sí bí on purpose because Káníkù yẹn ò ṣẹlẹ̀, ìyà tó ń jẹ wá ní Kwara lẹ́yìn yìí, Adébáyọ̀ nígbà àti permanently secure Kwara fún wa.
Àwọn bàbá wa yìí dá.
But the coup of December 31st by Buhari brought back the Fulani dominance in the military.
Bàbá Tinubu, mi ì ṣúọ̀ pé ẹ gbọ́ history yìí kẹ́ tó gbé Buhari wá fún wa. Bàbá Tinubu, I will not blame Tinubu nìkan o, because first term of Buhari, èmi náà dìbò fún Buhari o, not because of Buhari but because of Tinubu. I voted for and I even campaign for Buhari because of Tinubu, not just because of Tinubu, because Tinubu is a Yoruba man. Mo campaign fún Buhari láì gba ṣíṣì kọ́bọ̀. Kì í ṣe pé wọn ò fún mi ní nǹkan, ṣùgbọ́n mo sọ níjọ́ yẹn tó gbé nǹkan wá fún mi pé tọ̀, tẹ bá sọ pé kí n campaign fún yín o, màá campaign fún yín tó mo lẹ́nu ládùúgbò mi. Mo dẹ̀ mọ̀ pé ó máa wọlé ládùúgbò mi. N tẹ́ ẹ fún mi, ẹ máa gbé lọ. Ìsìnkọ́ lèmi lọ́lọ́run ti yó èmi. Mo lè má lówó lọ́wọ́, àti kékeré mi lọ́lọ́run ti yó mi. Ọlọ́run fi ayọ̀, ó fi ayọ̀ sínú ayé mi. Mo lè má jẹun látàárọ̀ sílẹ̀, ṣùgbọ́n mi ò lójú kòkòrò. Mo dẹ̀ ń sọ fún ẹ tó gbé nǹkan yẹn wá ń jọ yẹn pé kẹ́ ẹ ṣe dáadáa ni mo wà áfítà ní ìtẹ̀kùn kí màá sọ̀rọ̀ báyìí lórí íńtánẹ́ẹ̀tì. Mo láì ṣe dáadáa yín, èpè ni màá fi bá ti yín jẹ́. Ó wá rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀? Ṣó rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀ nísìn? Tinubu, èmi mọ̀ pé yìí máa mọ̀ jù mí lọ. Ṣé ẹ gbọ́ history yìí wípé Buhari ló padà dé tó padà secure Kwara fún àwọn Fúlàní? Ẹ dẹ̀ gbọ́ nǹkan tí kí ló kẹ̀ tí mo ṣó ń jọ wo, ṣé Matawalle ni àbí kí ló ìwọ tó sọ̀rọ̀ ń jọ wo wípé torí Kwara State, torí Kwara Kwanso, ẹ̀rọ mi létí ẹ̀ tó sọ̀rọ̀ pé torí Kwara State àwọn ṣe lọ gbé Buhari wọnú politics. Ah, ó mà ṣe o. Ah, ó mà ṣe o.
Nígbà yẹn àti permanently secure Kwara fún wa. But the coup of December 31st by Buhari brought back the Fulani dominance in the military.
Kai.
Nígbà yẹn Kẹrí, mo dé Government House ní last Saturday. Ní 1967 tó ń pín Kwara, kò sí Ahmadu Bello mọ́, kò sí Northern Nigeria mọ́. Mo dé Government House ní Saturday, mo kọjá ń bẹ̀, Abdulrahman Abdul, kí ló kọ bàbá ẹ̀, Abdulrasaq, ó ti change the Government House Ìlọrin sí Ahmadu Bello House.
Ah!
Kí ni ìtumọ̀?
Bàbá
1967 tó ń pín Kwara, kò sí Ahmadu Bello mọ́, kò sí Northern Nigeria mọ́. Mo dé Government House ní Saturday, mo kọjá ń bẹ̀, Abdulrahman Abdul, kí ló kọ bàbá ẹ̀, Abdulrasaq, ó ti change the Government House Ìlọrin sí Ahmadu Bello House.
Wọ́n ti change Government House Ìlọrin sí Ahmadu Bello's House. Ìlọ irin, ìlú tí wọ́n ti ń lọ irin, wọ́n ti sọ di ìlú Fúlàní, ó ti di Ahmadu Bello House. Buba Galadima, God bless you. Buba Galadima, Galadima, ó nítorí Kwara State làwọn ṣe gbé Buhari wá. Ọbásanjọ́ bow down to pressure then. Ọbásanjọ́ tó wá ń bú Tinubu nísìnyí, Ọbásanjọ́ ń bú Tinubu, Ọbásanjọ́ ń sọ̀rọ̀ sí Tinubu. Kettle dey call pot black. Ọ̀tọ̀ Ọbásanjọ́ wà ń bẹ̀, kí ló Ọbásanjọ́ ṣe? Kí lẹ ṣe fún wa nílẹ̀ Yorùbá? Kí ni tó Ọbásanjọ́ ṣe fún wa? Ẹ bá mi dárúkọ nǹkan àbí méjì tí Ọbásanjọ́ ṣe fún wa nílẹ̀ Yorùbá. Ẹ wá ń bú Tinubu nísìn. Àbí kí gbogbo yín pawọ́pọ̀ kẹ́ dìde lógìrì kóńkó wípé ilẹ̀ Yorùbá ò gbọdọ̀ parun. Ọbásanjọ́, kí lẹ ṣe fún wa nílẹ̀ Yorùbá dẹ́n? Kí ni tẹ́ ẹ ṣe fún wa? Ẹ ní nǹkan kan dáadáa tẹ́ ẹ ṣe fún wa. Tinubu ṣẹ̀ṣẹ̀ ó tẹ̀ tún try, ó kó àwọn èèyàn wa sínú iṣẹ́, sínú power. Ó tẹ̀ yẹ pé sọ̀rọ̀ Súlẹ̀ ń tẹ̀lé Raimi náà ni minister of kinní kan Yorùbá, minister of kinní kan Yorùbá. Buhari náà síbẹ̀ lásìkò gbà yẹn. Ọbásanjọ́, ayé ìgbà tiyín ní tí Tinubu ṣe, ẹ̀yin ò tiẹ̀ ṣe, ẹ̀yin ò tiẹ̀ ṣe rárá. Wọ́n ní wọ́n ti change State House sí Ahmadu Bello. Ṣé wọ́n lè lọ ṣe State House ní Kano sí Tinubu House? Western House tó wà ní London, Western House, àwọn bàbá Awólọ́wọ̀ náà fowó kòkó kọ́ lọ́dẹ̀ fi rà kalẹ̀ ní Yorùbá ló ní Western House. Ṣe bẹ́yìn náà lẹ dé, ẹ sọ di Nigerian House. Murtala Muhammed Way, Murtala Muhammed International Airport. Where is Awolowo International Airport nílẹ̀ Yorùbá? Where is Awolowo International Airport nílẹ̀ Yorùbá? À ń sọ fún yín pé ẹ̀ ń lọ ni, ẹ̀ ń lọ tèfètèfè, tìrantìran lẹ̀ ń lọ. Ṣùgbọ́n àwọn kéékèèké tá a dé nísìn, àwa ò ní gbà. Ó dàbí pé àwọn bàbá tó ti lọ nígbà yẹn, àwọn Awólọ́wọ̀ náà padà wà náà wá wọnú Sunday Igboho, àwọn Ẹfúnṣetán Aníwúrà, àwọn Ìyálòde Tinubu, àwọn náà, everybody ń padà wá ní wọ́n wá wọnú gbogbo wa nísìn pé yes, we no dey gree o, we no justice fún àwọn bàbá wa tó ti lọ. Àwọn ni wọ́n ń padà wá nísìn pé àwọn ò gbà, àwọn wọn ò gbọ́ nánà. Ẹ ṣe pé gbogbo wa ń sìn à ń takú sí lọ́rùn pa àgbọ̀. Kwara State House, Government House ní Kwara State, Ahmadu Bello House. International Airport ní Lagos State, wọ́n sọ di Murtala International Airport. Iwájú National Theatre, tẹ́ bá rí ère obìnrin kan tí wọ́n gbé síbẹ̀, Amina ni o of Zaria. Ibo ni wọ́n gbé ère Ẹfúnróyè Tinubu sí? Ibo ni wọ́n gbé ère Ìyá Fẹlá sí? Ẹfúnṣetán Aníwúrà, ibo lè rí ẹ wà? Olúfúnmiláyọ̀ Ransome Kuti, ibo lẹ gbé ère ẹ̀ sí? Ẹni sọ máa ti pè torí Ọlọ́run ká sọ̀rọ̀ díẹ̀. Ibo lẹ gbé ère ẹ̀ sí? Àwọn tí wọ́n ti lọ, tí wọ́n ti lọ, bàbá wa àti má dárúkọ wọn lẹ́nu, Báṣọ̀run Balógun Ọ̀dẹ́rìn lọ, Balógun Ọ̀dẹ́rìn lọ, ibo lè rí ẹ wà nílẹ̀ Yorùbá? Tinubu, Ọbásanjọ́, Ọ̀nífẹ̀, Aláàfin Ọ̀yọ́, Ọba Ghandi, Olúbàdàn Olúbùṣe, Àwùjalẹ̀, Tìmí Ẹdẹ, gbogbo yín pátápátá, ẹ bá mi dárúkọ wọn sí comment section.
Ibo lẹ gbé ère àwọn ẹfun ṣe? Ṣé bí ẹ̀yin náà ṣe máa lọ, ẹ máa lọ tẹ máa parẹ́ nìyẹn? Ṣé bẹ́yìn náà ṣe máa lọ tẹ máa parẹ́, tẹ máa dàbí èéfín, tẹ máa disappear nìyẹn? Adúlù tí bàbá Jákàndé ṣe fún wa, ibo lẹ fi sọrí Jákàndé pé Jákàndé o, èrè ẹ̀ ní bíbí yìí o? Àní ẹjẹ́ adádúró. Orúkọ ọmọ ẹni, orúkọ ọmọ nìjánu ọmọ, orúkọ ọmọ nìjánu ọmọ. Mọ́remí Àjàṣorò lẹ́yìn Ilé Ifẹ̀, bóyá tún gbèrè ẹ̀ sílẹ̀ Yorùbá wípé Mọ́remí ọ̀lùrẹ́ o àti gbọ́ yẹn wípé ní àwọn Ọlọ́run ọba, àwọn táwọn òyìnbó lè wá kí wọ́n á wò wọ́n pé àwọn ìyá wa ní wọ́n jà fún wa. Aláké Ẹ̀gbá, wọn ní ẹ dìde, ẹ dìde, ẹ dìde, kọ́wọ́ pé ẹ̀yin náà tẹ́ bá lọ báyìí, eré yín àtẹ̀ní gbórúkọ yín mọ́, because wọ́n pa ìtàn wa rẹ́ ni. Wọ́n fẹ́ ká gbọ́ tán àwọn tó ti Balógun Ọdẹ́rìn lọ. Níjọ́ tí mo ti gbọ́ ìtàn bàbá yẹn bá láti bí last month, ó wà nínú orí mi báyìí ní bàdé pé èèyàn kan wà tó ń jẹ́ Balógun Ọdẹ́rìn lọ tó ṣàdúró ilé fún wa nílẹ̀ Yorùbá. Wọ́n lòun ló jẹ́ kí Fúlàní kó wa. Ẹjọ́ bọ́lẹ̀ gbé ère Balógun Ọdẹ́rìn lọ sí o. Wọ́n parọ́ fún yín, wọ́n ní ṣíríkù ní kẹ́ gbé ère, ṣùgbọ́n àwọn ń gbèrè àwọn tiwọn. Ẹni gbogbo àjọ wà tí ìbolówó ẹjẹ́ àgbọ̀délẹ̀. Ẹ bá wa share fídíò, ẹ bá wa tẹ, ẹ bá wa
Kí ni ìtumọ̀ yẹn? Ahmadu Bello House is the government house of Ilorin, and Kwara State consists of many ethnic nationalities. Gbogbo wọn kọ́ ni Fúlàní. Kí ni subliminal message tó ń sọ fún wa? They are back. What am I trying to tell you? Abubakar Bukola Saraki, gbogbo wọn, they are in the same camp. Ṣẹ́rí Amẹ́ríkà tó máa fẹ́ dì pẹ̀lú yín, ibi tí owó wà, wọ́n máa touch yín. When they touch your money, your purse, they got you. Ẹ jọ̀ọ́ sà, ẹ jẹ́ ká collectively ronú, ká collectively ronú. And I'm going to end, I'm going to talk about finance. Gbogbo àwọn tó ń da ilẹ̀ Yorùbá rú lẹ́nìí tó ń jẹ́ Fúlàní, every kobo of their money is domiciled in the southwest. Southwest wọ́n ti ń make owó tó fi ń pa wá, tó fi ń destroy wá, southwest ni.
Hello.
Ẹ fún àṣejù kan. Ẹ jọ̀ọ́, kí ni bàbá yìí sọ kẹ́yìn nínú fídíò? Because wọn ò tí ì sọ̀rọ̀ àsọ kẹ́yìn. Lágbára Ọlọ́run o, wọ́n á dàgbà, wọ́n á dògbò fún wa. Ibo ni wọ́n ti ń rí owó tí wọ́n fi ń pa ọmọ Yorùbá? Bẹ́ẹ̀ yìí lẹ́ ń jẹ màálù. Wọ́n gborúkọ wa lára wa. Bukola Saraki, Bukola Olúbùkọ́lá, ọmọ Fúlàní. Ẹ bá wa gbóhùn sókè. Wọ́n ní kánkọ́ọ̀sì kan náà wà. Ẹ bá wa gbóhùn sókè. 2 minutes out.
Tó lágbára gan ni o, tó lágbára gan ni.
2 minutes Ó lágbára báyìí.
Ṣe rí bí tí mo ti kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi lélẹ̀? Ṣe rí
Ẹ má bínú lórí TikTok o.
Wọ́n ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ̀dẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí, Ọ̀ọ̀ni ò ní sọ̀rọ̀ o, kò ní sọ nǹkan kan o. Tó ń jẹ mọ́ pẹ̀lú gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, kò ní sọ̀rọ̀ o. Ìdí tí mo sọ bẹ́ẹ̀ lélẹ̀,
Kábíyèsí Ọlọ́run.
because wọ́n ní tí ọlọ́gbọ́n bá ń sọ̀rọ̀, olóye ló máa ń fetí gbọ́. Ṣé rí, tẹ bá rí ẹ sọ ẹni gbogbo nǹkan tó ti ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, wọ́n ṣe pa Yorùbá, Ọ̀ọ̀ni ò jáde rí, Kò sọ rí.
Níbo?
Bàbá ń jẹ mùdùnmúdùn lọ́wọ́, wọ́n wà góòlù lọ́wọ́.
Kábíyèsí Ọlọ́run.
Ìjọ tó bá sọ̀rọ̀, ìjọ yẹn náà máa withdraw gbogbo nǹkan tó wà lọ́wọ́ ẹ̀. Ìjọ tó bá sọ̀rọ̀, ìjọ yẹn ni ó máa ṣàlàyé gbogbo ibi tí ó ti rí gbogbo ohun tó ń display yẹn. Kò ní sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Yorùbá nation náà pa afẹ́ pínyà, kò ní sọ̀rọ̀ tòró agreement ni. Then again, wọ́n á fẹ́ mention nǹkan kan. Ọmọ Fúlàní àfìtọ̀wẹ́rí tó ń fẹnu àtẹ́ lu Yorùbá yẹn, tá à ń sọ pé mo gbọ́ nínú statement yín pé ṣé àwa náà ò lè sin màálùú ni? Ọ̀pọ̀lọpọ̀ àwọn màálùú tẹ̀ ń rí yẹn, ṣé Fúlàní, àwọn Fúlàní arìnkiri yẹn, ń boná ti lówó lẹ́yìn ìgbà tó di pé wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí kidnap, lówó bẹ̀rẹ̀ sí dọ́wọ́ wọn náà.
Gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn màálù yẹn, àwọn Yorùbá ló kó fún wọn, pẹ̀lú àwọn ọba wa ni wọ́n ń kó fún wọn. Ló fi jẹ́ pé àwa ń sọ̀rọ̀ pé tó bá ṣeé ṣe kí àwa Yorùbá náà máa sin màálù. Yorùbá ń sin màálù, àwọn kọ̀ọ̀kan ní agbátẹrù ni, àwọn Fúlàní lágbátẹrù wa màálù yẹn náà ń bá wọn dá kiri.
Kódà ẹ bá round it up to 2 minutes tá a fẹ́ lò because mo ń lọ sí iṣẹ́ sà.
Ṣe rí the last one tí wọ́n bá fẹ́ sọ ni pé kọ́lọ́run kó má jẹ́ kí ó pẹ́ kó tó yé Yorùbá o.
Àṣẹ.
Kọ́lọ́run má jẹ́ kó pẹ́ kó tó yé wa.
Àṣẹ.
Mi ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ẹ ṣeun sà. Stand up, ẹ máa ready lẹ́yìn ẹni tí mo fẹ́ pè yìí. Wọ́n ní ọmọ Yorùbá, jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Fídíò yìí gùn jù báyìí lọ o, because mi ì lè play ẹ̀ tán. Bàbá yìí sọ fún wa wípé wọ́n ti ta ilẹ̀ Yorùbá kí wọ́n tó ta Nàìjíríà. I have the full video with me. He said wọ́n ti ta ilẹ̀ Yorùbá kí wọ́n tó ta Nàìjíríà. Mo lè gbé sórí page mi bí a ti bá ti fi iṣẹ́ dé. Bá a gbóhùn sókè.
Hello, Yorùbá.
Yes sir, bá a gbóhùn sókè pàápàá sir.
Ǹjẹ́ ló ṣe rí èyí tèmi kàn máa sọ ní tèmi ní wípé mo ti ń continue, àmọ́ over 70. Ṣé rí tá a bá ti yà síta ká lọ bá gbogbo àwọn ọba wa wọ̀nyí, àwọn olórí wa wà, ó dàbẹ̀ ni pé à ń parọ́ tanra wa. Èyí tán bàbá yẹn dẹ̀ sọ wípé nígbà yẹn kò sí ọba Yorùbá kan tó ó tún padà bọ̀ ńbẹ̀ nígbà tán ti lè sọ government house tán ti sọ di ti Ahmadu Bello. Ṣé kò kì í ṣe pé wọ́n ti wá gba agbára pátápátá nìyẹn?
Ó ti parí náà nìyẹn.
Ẹ tó bá wu àwọn ọba òró kán kóra wọn jọ pọ̀, àbí kán lọ máa bọ́ bàtà kan tó wọ pálásì ẹ máa Ìlọrin, ìkan ṣe kan bẹ́ẹ̀.
Ẹ wọ́n ti ń wé gèlè náà, wọ́n ti ń wé láwàní so yẹn àti bọ́ bàtà òní ni wọ́n lára.
Ẹ àwọn tán tí ìwé láwàní ṣì wà nínú wọn. Ṣebí ọba Ẹdẹ ṣèbó lọ sí kinní bóyá bíi 2-3 months ago, tó lọ ń kúnlẹ̀ níwájú odidi ọba ilẹ̀ Yorùbá. Ṣé ìyẹn náà wọ bàtà? Ìyẹn náà ò lè wọ bàtà débi tó wà yẹn. Ṣẹ́rí
Call from 234.
àwọn olórí wa, àtọba ni o àti ìjòyè ni o, à ń tanra wa ni. Mo wá ní tọrọ lọ́dọ̀ Ọlọ́run kó àwọn bàbá bàbá wa tán wọnú Sunday Ìgbòho kán tó bọ̀ wọnú ẹ̀ lọ, kán bá wa ro ní agbára, kán sọ di alágbára mọ́ àwọn ẹni bí olórí tán pera wọn lólórí fún àwa Yorùbá yìí. Tọmọtọmọ tìrantìran náà máa kú dànù, torí wọ́n ro tìran tiwọn, wọ́n gbàgbé ti àwa tí a jẹ́ ọmọ ìlú yìí tán fìyà jẹ, torí wọ́n fìyà kí ni èjì wo tí ó bá sì ipò tí tọ́lọ́ ń gbé Ọ̀ọ̀ni sí, èjì wo lọ́jọ́ orí ẹ̀ tó ní gbogbo nǹkan tó níyẹn.
Ẹ má jẹ́ ká ẹ má jẹ́
Gẹ́gẹ́ bí ẹ mọ̀ pé nínú program tẹ́ ṣe lánàá, wọ́n ní ẹnìkan pè ó ní Ọọ̀ni support ọba Ológùdù yẹn ni, pé ó ní kankan tí ọba Ológùdù ń ṣe fún Ọọ̀ni tọ́ọ̀ni ò fi lè sọ̀rọ̀ bọ́n ṣe ń gba nǹkan ní oníní tọ́bẹ̀rẹ̀ sí ní bayé jẹ́ tó dẹ̀ wà ń bẹ́ẹ̀ tó kàn jòkó bí orí bí àwo.
Ẹ ṣeun sà.
Ṣẹ́rí tí bá ní kí n máa sọ̀rọ̀.
Ẹ má bínú, ẹ ṣeun sà. Stand up, ẹ bá wa gbóhùn sókè lórí TikTok. Ara àwọn ọba wa nìyẹn, olórí ọba ilẹ̀ gómìnà nìyẹn ní Kwara State.
Call from unknown.
Olórí ọba gómìnà lẹ́wọ̀ ní Kwara State yẹn, bá wa gbóhùn sókè, stand up.
Ìyá mi, ohun tèmi máa sọ fún yín ni wípé tí ẹ bá ti fẹ́ máa bẹ̀rẹ̀ show yín, mi ò kọ́ yín o, mo kàn fẹ́ gbà yín nímọ̀ràn ni o.
Ẹ̀yin lẹni péjì.
Tí ẹ bá ti máa bẹ̀rẹ̀ show yín, kẹ máa sọ níbẹ̀rẹ̀ show yín pé o ohunkóhun tí àwọn tí wọ́n bá pè wọlé tí wọ́n bá sọ wípé ẹ̀yin kọ́ lẹ sọ ọ́ o, pé ohun tí wọ́n sọ wọn ni àwọn ni wọ́n sọ, pé ẹ̀yin kọ́ lẹ sọ ọ́.
Tọ́.
Kí ni mo tún àìsàn pé ẹ máa jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ pé tí máa ń kọ́ tí àwọn èèyàn yẹn, mi ò like ẹ̀.
Mi ì fẹ́ kẹ́ bú àwọn bàbá wa ni.
Àwọn bàbá yín, àwọn bàbá ẹjọ tó lọ́rọ̀ ẹjọ, àwọn bàbá yín, àwọn bàbá yín. Ẹ wo bí ẹ̀yin gan fúnra yín gan apá ẹ ń sọ̀rọ̀, ẹ kàn ń sọ bẹ́ẹ̀ ní pé ó ta yín lára ni. Ìṣe pé àwọn èèyàn tó pa yín gan kò dùn yín.
Yẹ̀yẹ́ lẹ́ ń ṣe yẹn náà, àwọn bàbá yín, àwọn bàbá yín wo?
Yẹ̀yẹ́ kọ́ o.
Tèmi náà ó ti kú. Bàbá tèmi ti kú, èmi ò ní bàbá mọ́.
Tọ́.
Ṣé ní àárín láàárín èmi àti yín, ọ̀rọ̀ tí bàbá wa sọ yìí, bàbá wa tó ẹ̀ṣẹ̀ pé tọ́ yín sí báyìí. Ẹ jẹ́ kí a pè ní jókòó ká béèrè bó tó ti ń rówó tó náà yẹn.
Èmi ò fẹ́ kẹ́ lọ sí kọ̀ọ̀pọ̀ èèyàn. That is where nǹkan kíní ẹ̀ ti ṣẹlẹ̀.
Ìkọ̀kọ̀ bá wọ ọba ni ẹ ṣe sùúrù nínú ẹ ṣe sùúrù. Àwọn kọ̀ọ̀kan wà tẹ́yìn tẹ́ ẹ̀ mọ̀ o. Ọba, gọ́vnọ̀, ẹnikẹ́ni tó bá ti jẹ́ olórí, ìfùgbọ́n bá lẹ̀ kò ní kọ̀kọ̀ mọ́. Ẹnikẹ́ni tó bá ti jẹ́ olórí kò ní kọ̀kọ̀ mọ́. Ẹ̀yin lẹ ní kọ̀kọ̀, èmi ò ní kọ̀kọ̀. Ẹnikẹ́ni tó bá ti ṣú pé òun fẹ́ jẹ́ olórí kò ní kọ̀kọ̀ mọ́. Èwo ní kọ̀kọ̀ náà rọlẹ̀ yìí? Wọ́n ń pa wá ilé ń ṣe yẹ̀yẹ́. Ẹ wo, tí a bá ní kí a lọ wo history gbogbo àwọn ènìyàn tí wọ́n jà, tí wọ́n ja ìjà òmìnira, tí wọ́n gbara wọn sílẹ̀, wọ́n para wọn náà. Tí wọ́n bá ti rí pé ẹnìkan ti wà tó fẹ́ máa jẹ́ àwọn ọlọ́wọ́ máa ń pa ni. Tábà sí ìṣe pàtẹ pa àwọn bàbá lórí burúkú kó ló gbé ire o.
Ó dà, ẹ ṣeun sir. Stone, ẹ bá wa gbóhùn sókè, 2 minutes, sir.
Yorùbá wí, ẹ kú ètò.
Ẹ káàbọ̀ o. Yorùbá wí iná báǹsì lé lórí lẹ́nu.
Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́. Gẹ́gẹ́ bí daddy mi tó sọ̀rọ̀ ń sìn tán ṣe sọ wọ́n ní sọ́tàn.
Àṣẹ.
Gbogbo àti bàbá àkọ́kọ́ àti kejì, gbogbo wa á máa rí sọ. A kàn blame àwọn ọba yìí ni o. Ọ̀rọ̀ tèmi fẹ́ yàtọ̀ díẹ̀. A jẹ́ ń blame àwọn bàbá bàbá wa, àwọn bàbá kan. Èmi ò ní bàbá gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni a ṣe sọ. A kàn blame àwọn bàbá kan. Ṣe rí nǹkan kan wà tó da nǹkan kan rú nílẹ̀ Yorùbá tó jẹ́ wípé àwọn èèyàn ò ronú lọbẹ̀ lọ títí. Kìíní yẹn jẹ́ ǹjẹ́ kó jẹ́ kí àwọn ọmọ ní àwọn ọmọ tán bí nsìn yìí, àwọn ọmọ Gen Z generation, kò jẹ́ kí wọ́n mọ reality of life, kò jẹ́ kí wọ́n mọ òótọ́, kò jẹ́ kí wọ́n mọ n tó ń pè ní ilẹ̀ Yorùbá. Ṣé mọ̀ pé tán bá ti mọ̀ láti ilẹ̀, ọmọ ẹ̀ tó ti kọ́ láti ilẹ̀ tó sọ fún pé bàbá ẹ̀ ogun Kúrúnmí ó jà ní 1983, ó borí, ìwọ náà aládé ni ẹ́, alágbára ni ẹ́, gbogbo ibi tó bá ti dé, máa rí rẹ bí olórí, máa rí rẹ bí ọmọ ẹrú. Gbogbo ibi tí wọn náà bá dé, ká ní a ti sọ fún àwọn ọmọ yẹn lónìí, àwọn ọmọ kan ò ní láyàláyà láti bọ́ sí comment section tó bá jẹ́ ọmọ Yorùbá gidi kó wá máa sọ pé nǹkan tá à ń sọ lẹ́nu pé kò dáa, kó wá máa sọ pé gbogbo nǹkan tó ń bọ́ lẹ́nu wa tí àwọn tá à ń ṣe wàhálà fún lójoojúmọ́ ayé yìí tá a ti ń sọ wípé kò òbí ti ń gbọ́, torí pé kò sí yẹn bẹ́ẹ̀. Dignity tán pè ní ìtàn, dignity tí òbí lè sọ fún ọmọ, àkókò tó yẹ kí òbí mi ò ráyè fọmọ lásìkò tó yẹ kó pa àwọn ìtàn kan fún ìgbà yẹn làwọn òbí yẹn sáràrà pé kí náà fẹ́ jẹ, kí náà fẹ́ mu. Ká ní bá àwọn òbí yẹn rí ààyè pé ara ń dẹ̀ wọ́n bí ara ṣe ń dẹ àwọn most of àwa tá à ń wá lóyìnbó níwọ̀nba, ká lẹ́kẹ́ ààyè dẹ̀ wọ́n ni kí wọ́n lè pa ìtàn fún wọn pé ṣé ó rí báyìí ni. Àti wípé àwọn òbí kan tá a tún sọ̀rọ̀ nípa ẹ̀, mélòó nínú àwọn òbí ọ̀gá ló mọ̀ tàn? Ọmọ tó bá mọ ìtàn wàá lè sọ fún ọmọ yìí pé ọmọ mi o, nígbà báyìí, bó tiẹ̀ wá mọ ìtàn ẹ̀wọ̀n, tó bá jẹ́ ọmọ Yorùbá gidi, wọ́n á kí ẹ̀, tó bá kí ẹ lórí kí ilẹ̀ rẹ, tó bá kí ẹ débi kan, orí ẹ̀ á máa wú débi pé lóòótọ́ ọmọ Yorùbá ni. Ẹ lè kí ọmọ tí ìṣe ọmọ Yorùbá tó já dàlù kẹ̀kí lórí kílẹ̀ Yorùbá kórí ẹ̀ wú, kò possible. The only thing tẹ́lẹ̀ àkànṣọ ni wípé àwọn ọmọ Yorùbá lèmi àkànbá sọ, wọ́n ti sọ̀tàn fún wa, àjẹ́ tí ì gbọ́ kankan, a sì tún máa gbọ́ mi o, a máa gbọ́ ní next month, àwọn míì sì tún máa tú àṣírí. Ṣe rí Ọlọ́run kan ń lo, ó lo bàbá Ìgbòho láti máa fi ọwọ́ tí
That man is a prophet.
Wọ́n fi ń ti àwọn kan lọ́fun pé àní ẹ gbọ́dọ̀ sọ gbogbo tó bá wà nínú yín. Àwọn fẹ́ mọ history ilẹ̀ Yorùbá, òun ló jẹ́ kẹ́ máa rí àwọn tẹ bàbá yìí ní kọ́kọ́ ló wà láyé nígbà tí incident yẹn ṣẹlẹ̀ o. Bàbá yìí kọ́ ní kọ́kọ́ ló mọ ìtàn yẹn o. A sì ní àwọn kan tó mọ ìtàn yẹn tó jẹ́ pé ibi tí bàbá yẹn mọ̀ kékeré ni. Tẹ́wé tó bá ti dé, tó bá tún dé àṣàlẹ̀ dé ìkòkò fún wa, kò sí ọmọ Yorùbá tó máa gbọ́ tí ò ní dìde kó yá àsìkò tó tà ń lọlé. Ṣe àbàbá àwọn kan ti jáde sẹ́yìn, ìpìlẹ̀ làwọn kan fi wọ́n ṣe. Àwọn míì tún ti ń dé sìn, àtún ti gbọ́. Ṣe bó ṣe ń ka yín lára náà ló ń ká àwọn bàbá wa tó ń sọ̀rọ̀ lára. Ṣùgbọ́n kan tó wà bẹ́ẹ̀ ni wípé bàbá níbi tí Ọ̀ọ̀ni ti ń rí owó, bàbá níbi tá a fẹ́ bẹ̀rẹ̀ la fẹ́ túbọ̀ ẹ gbàgbé tó bá tó àsìkò fúnra wa báyìí, fúnra wa, wọn ò ní kọ́ wa.
Wọn ò ní kọ́ wa. Ẹ gbọ́ Yorùbá wí. Wọn ò ní kọ́ wa tí gbogbo wọn fi bọ́ sórí.
Mo ń gbọ́ sà.
Ok, ta ló sọ pé ta ló bá ọmọ Cameroon, ta ló bá wọn jà gbàgbọ́n pé ọmọ 92 years sórí òye fún wọn?
Bàbá wa, ẹ ṣeun. A tún sáré gbé ẹlòmíì náà wọlé. Ìyá wa àbárẹ̀, bá wa gbóhùn sókè. Ẹ ṣé, bàbá wa Stone, ẹ má bínú, àyè pọ̀ fún mi lé ní pọ̀. Ìyá wa àbárẹ̀, ṣe wà ń bẹ̀ yẹn? Abídèmí, ṣe wà ń bẹ̀? Tó bá ti pè ní, tẹ́ bá ti ẹ bá wa sọ̀rọ̀ láàrin 2 minutes. Ìyá wa àbárẹ̀, a máa láti gbé yín wálẹ̀ o, because ẹ sọ̀rọ̀ so àmọ̀ bí àwọn tó ń report page wa ni.
Ẹ ń gbọ́ mi báyìí?
À ń gbọ́ yín.
Ẹ ṣeun, ìyá wa Yorùbá wí, àdúrà yẹn ọgbà ojú òní tì.
Àṣẹ.
Ṣe rí?
Ẹ bá wa power tap mi nígbà yẹn kan wá sókè mọ́ lórí TikTok yẹn. Tẹ́ bá wa power tap o, mi ní gbẹ́ anybody wá sókè mọ́.
Ṣe rí ọ̀rọ̀ ilẹ̀ wa tá à ń sọ yìí, àwọn nǹkan kan bẹ tí àwọn people yìí ti fi kó wa ní ẹ, wọ́n ti block wa ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà, débi wípé ọ̀pọ̀lọpọ̀ wa ò rí ọwọ́ jà mọ́. Ẹ jẹ́ ká mú láti ibi ẹ̀sìn. Wọ́n gbogbo ohun tí Yorùbá láyé àtijọ́, a máa ń lájá mẹ́rin, márùn, mẹ́fà, gbogbo gbà táwa wà lóko. Bí yàtọ̀ fún pa fi ń pẹran, tí nǹkan burúkú bá fẹ́ ṣẹlẹ̀, ajá ó jà. Wọ́n ti fi ẹ̀sìn, wọ́n ti fi sọ wá dẹrú, ká má bàa lè jà fúnra wa mọ́. Òkè wọ́n ní a gbọ́dọ̀ gbé ère sínú ilé. Báwo la ṣe fẹ́ mọ àwọn tó jàn bàbá wa? So wọ́n ti kọ́kọ́ fi ẹ̀sìn, wọ́n ti fi kó wa. Bẹ́ẹ̀ náà ni nídìí ọ̀rọ̀ ètò ìjọba. Ibẹ̀ yẹn náà, wọ́n ti kó wa lẹ́rú bẹ̀ yẹn náà. Bẹ́ẹ̀ bá kó sójà 10 kalẹ̀, agídí lẹ́ẹ̀fì rọ́mọ Yorùbá méjì. So ọ̀pọ̀lọpọ̀ ibi solution tá a lè ṣe, underground work, ẹ jẹ́ ká jẹ́ ọ̀pọ̀ ju ọ̀rọ̀ orí afẹ́fẹ́ lọ. Gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé tèmi.
Ah, ọgbọ́n àgbà gan lẹ fi sọ.
Torí bá a ṣe ń sọ yìí, àwọn náà tó máa gbọ́. Àwọn náà tó máa gbọ́ wa. So ẹ jẹ́ ká jẹ́ underground work, solutions, àwọn ọmọ tá a bá mọ̀ pa máa tọ́jú káà náà wà nínú iṣẹ́ sójà yìí, torí tá a bá sí nínú wọn, a ò lè jà fúnra wa. Ẹ̀yin ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ allegedly tó ń lọ lábẹ́lẹ̀, kọ́mọ́ wà sí ọmọ ọkọ sí ọmọ Yorùbá kankan tí wọ́n fẹ́ fi ipò yẹn.
Hello.
Ẹ hold on.
Ọgbọ́n kí la fẹ́ ta sí? So kò bá jẹ́ bí tèmi.
Hello, ma.
Ẹ bá wa hold on lórí fóònù, ẹ jọ̀ọ́. Ẹ ṣeun sà.
Hello.
Ẹ bá wa lóun nǹkan tẹ́ fi ń gbọ́ wa lórí fóònù, lórí ní.
Okay.
2 minutes náà lè máa lo 2 minutes ilẹ̀ tí ń count lọ o. Tó bá ti ń pè, bá wa, ó yẹ bá wa gbóhùn sókè sà.
Ẹ kú iṣẹ́. God bless you, ma.
Amen, you too.
Ẹ mo fẹ́ gbà yín níyànjú kan mà. Ṣe ríru program báyìí, ẹ máa ṣọkàn ọkùnrin tẹ bá fẹ́ ṣe. Because ara ni àwọn èèyàn wọn ṣe ń sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀, kò sí àti fẹnubò sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́, kò ṣe é, kò fi bẹ́ẹ̀ possible mọ́.
Mi ìbínú.
Ẹ kú iṣẹ́, mo kí yín.
Ẹ ṣeun.
Kò easy fún ẹ̀yin náà.
I know.
Mo understand. Ẹ ṣọkàn ọkùnrin tẹ bá fẹ́ ṣe irú program báyìí. Ṣé rí bàbá tó sọ̀rọ̀ tẹ́ ń play voice wọn yẹn? Ẹ rí i pé gbogbo ọ̀rọ̀ tó sọ ló fi ẹ̀rí tì í nídìí. Bàbá yìí mọ nǹkan tó ń sọ, kì í ṣe pé ó kàn kì í ṣàyè sọ ọ̀rọ̀. Bó ṣe dárúkọ gọ́, ó dá lójú wọ́n máa dé court, ó mọ, ó ti ní àwọn ẹ̀rí kan lọ́wọ́.
Call from.
Bẹ́ẹ̀ làwọn àgbà kan náà dẹ̀ mọ ìtàn, ṣùgbọ́n àìní òye wípé àwọn ògo wọn, wọn ò gbúdọ̀ parẹ́, wọn ò dẹ̀ gbúdọ̀ La gbogbo nǹkan táwọn náà ti là kọjá, òun náà ṣe ń jẹ tọmọ ọmọ tiwọn.
Call from.
Ìgbà tí IK Dairo kọrin lẹ́yìn ikú bàbá Awólọ́wọ̀, orin ẹ̀yìn ni the best fún mi o. Ó ní àgbà ò sí mọ́, ìlú dàrú, baálé ilé kú, ilé dahoro. Ó ní bí ìlú bá bàjẹ́, olódodo dà? Ẹ wo yí àyẹn o, àṣẹ lóòótọ́ kò sólódodo nílẹ̀ Yorùbá.
Kábíyèsí.
Tẹ bá rántí orin yẹn, lè wá lórí kíní ẹ máa rí orin IK Dairo ni.
Ó dà, ẹ ṣe bàbá wa, ẹ ṣe gan sà.
Ẹ̀yin kan tí mo kàn fẹ́ fàyọ ni pé lọ́wọ́ tá a wà yìí, àwọn òdodo míì ṣì ń bọ̀ tó máa máa yọjú, táwọn èèyàn máa máa sọ. Bàbá yìí kàn sì bẹ, ó kàn sì bẹ lójú ni, kò tí ì délẹ̀. Àwọn kò ságbà mọ́, àní àgbà lọ́wọ́ tá a wà yìí. Àwọn tó sọ̀rọ̀ ṣáájú yẹn, àwọn ọ̀dọ́ èmi ń wo 70 mi lọ́ọ̀kan báyìí.
So mi ò lè pera mi ní youth. Àwọn youth tó sì wà ń ta, tó sì ní agbára láti.